Ìbànújẹ́ gbáà ló jẹ́ kí mọ̀jẹ̀sín kó tojú òbí rẹ̀ rọ̀run. Kò sóhun kan tó lè gbomijé lójú òbí púpọ̀ púpọ̀ ju kó fi tara wọn gbọ́ wípé ọmọ wọn tí wọ́n bí ó ti jọ́lọ́run nípè, tàbí kí wọ́n fojú ara wọn rí òkú ọmọ èyí tí wọ́n tọ́ dàgbà. Èyí ló jẹ́ kí bàbá olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí gbogbo ayé mọ̀ sí Mohbad, kó bẹ̀rẹ̀ sí í ṣèdárò ọmọ rẹ̀. Bàbá náà, lákòókò táwọn oníròyìn ń bá wọn sọ̀rọ̀, ni wọ́n pé pàtàkì ni Mohbad jẹ́ sí àwọn. Bẹ́ẹ̀ sì rèé, Mohbad, ìyẹn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, èyí tó jọ́lọ́run nípè, làwọn sì bá sọ̀rọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n pé kódà àwọn lọ rí ilé rẹ̀, àwọn sì tún jẹun níbẹ̀ o. Wọ́n pé bí Mohbad ṣe ṣe pàtàkì sí àwọn tó, ó jẹ́ ẹnì kejì àwọn, tó pé àwọn nìkan ní ọ̀kan ṣoṣo àràbà tó jọkùnrin èyí tí òbí àwọn bí. Àmọ́ láti ìgbà táwọn ti bí Mohbad, àwọn gẹ́gẹ́ bí ẹnì kejì àwọn lẹ́ni tó ṣe pàtàkì púpọ̀ sí àwọn. Bẹ́ẹ̀ sì rèé, Mohbad, ojoojúmọ́ làwọn rántí rẹ̀. Lára gbólóhùn èyí tí bàbá rẹ̀ sọ ó ní pé kí Mohbad ó tó kú làwọn ti láàlá kan wípé àwọn kan ni wọ́n gbé ìbọn dání, àmọ́ àwọn ò mọ̀ wípé èyí ó ń bọ̀ wá mú kú dání fún Mohbad. Bàbá rẹ̀ ló pé ó jẹ́ ohun tó bà wọ́n lọ́kàn jẹ́, kódà ìgbésẹ̀ tó yẹ káwọn gbé tàbí ohun tó yẹ kí àwọn ṣe lọ́wọ́lọ́wọ́ òun làwọn ò tiẹ̀ mọ̀ báyìí. Bàbá òun pẹ̀lú omijé lójú ni wọ́n sọ̀rọ̀ tàánú-tàánú. Kódà ogunlọ́gọ̀ àwọn èèyàn ti ń pé kí Mohbad k'Olódùmarè kó bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rere. A sọ fún yín lánàá wípé olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí gbogbo ayé mọ̀ sí Mohbad, tó jẹ́ òǹkọrin tàkasúfèé, ó fọmọ́lẹ̀, ó sì fi àyà sílẹ̀ sáyé lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórin tàkasúfèé ni wọ́n sì ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn Mohbad. Èdùmàrè ò ní jẹ́ ká kíkú ọ̀wọ̀ọ̀wọ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, á sì bá wa tètè fi òpin sí. Ẹ ṣàmín ẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá olóògbé fúnra rẹ̀.
Aloba Joseph. Name Oladimeji. That means my second, because I'm the only son of my parents. So when I see Mohbad, I say it's my friend. We're very close. Whenever he see me, he rejoice with me. I could even remember the last day we meet each other, which is on Saturday. I went there, so we played together. He gave me food. He's the one that even served me. So about to finish the food, he have to join me eating together. I said, "Mohbad, I'm going." And he gave me money as usual, as normally due to me. The only thing I observe is I dream concerning him, maybe 2 days to the incident. On that my dream, I saw someone that is holding gun to shoot. But on that dream, I was even thinking that maybe I escaped the bullet, but not know that something like this will happen to me now. So I did not suspect anybody at all. So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. I said they call him, they invite him to give him injection, and that injection, they can result to any length.
Okay, that nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really, he have wound, and I didn't know the kind of the wound because till now I cannot even take my eyes to look at more. I can't look at him. So.